Rédíò ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti kàn. Ká polówó ọjà, ká jẹ́ òkú gbẹ́jẹ́ o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ àpò ẹ̀kú dédé àsìkò yìí. Ẹ kálẹ́ lápá ibi tó jẹ́ alẹ́, ẹ káàsán ní apá ibi tó jẹ́ pé ọ̀sán ni. Ẹ kúrọ̀lẹ́, káàárọ̀, depend lórí àsìkò tó bá bá oníkálukú. Èyí ni iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ káàbọ̀ sí abala People's Opinion fún ti àṣálẹ́ yìí. Gẹ́gẹ́ bí ìṣe wa àti gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣàlàyé fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà wípé People's Opinion ó jẹ́ ètò kan tó jẹ́ pé ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Kí ni ìdí abájọ tó fi ṣe kókó tó dẹ̀ fi ṣe pàtàkì ni wípé lẹ́yìn ìgbà tí àwa bá parí gbogbo àwọn ètò tí a bá ṣe tán, ẹ̀yin tẹ́ jẹ́ ara ilé tẹ́yin náà ń gbọ́ wa, a máa ń fi ààyè sílẹ̀ fún ẹ̀yin náà pé tó bá ní nǹkan kan tó wà lọ́kàn yín tẹ́ fẹ́ bá wa sọ, kẹ́ lo oore ọ̀fẹ́ yẹn láti sọ jáde. Ìdí nìyẹn tí a ṣe fi abala yẹn sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà dẹ̀ ni wọ́n ti fi àwọn voice note tí wọ́n ránṣẹ́, oníkálukú ti fi ránṣẹ́ báyìí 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 báyìí. Gbogbo ẹ̀ náà la dẹ̀ máa play fún ilé kọ̀ọ̀kan. Wọ́n ní àìsí bẹ́ẹ̀ òun náà ni àìbá wọn dá sí i. Nǹkan tá a bá dìjọ wò gígùn òun náà ló máa ń gùn. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sí abala People's Opinion fún ti àsìkò yìí. Now ẹ jẹ́ kí a fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ṣé iléeṣẹ́ Kiblatain kò sí nǹkan kan tí àwọn máa ń ṣe ń bẹ̀ kọjá pé àwọn tó bá fẹ́ lọ sí Hajj àbí wọ́n fẹ́ lọ sí Umrah, gbogbo tó bá fẹ́ lọ sí, tó fẹ́ di aláàjì tuntun àbí alájà tuntun lọ́dún 2024, àbí gbogbo ẹ̀yin tó jẹ́ pé fẹ́ lọ sí Umrah, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel àwọn ni wọ́n máa gbé yín débẹ̀ o, tí ò dẹ̀ ní sí wàhálà kankan. Ẹ gbọ́ ìpolówó wọn náà, lẹ́yìn ìpolówó ká fún yín ní fóònù nọ́mbà wọn, ká wá tẹ̀síwájú lórí ètò.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ní tí wọ́n nílé iṣẹ́ Kiblatain. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ pé tí ẹ bá pè é, ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain gangan àwọn ni wọ́n máa gbé. Ẹ bi wọ́n léèrè pé ájì ọdún 2024 yìí, ẹ béèrè iye tó wà àti àwọn discount tí wọ́n lè fún yín. Kẹ́ẹ̀dẹ̀ jẹ́ kán mọ̀ bóyá ẹ fẹ́ rán yẹn lọ ní àbẹ́yìn gangan lẹ fẹ́ lọ, ṣé láti Nàìjíríà ni àbí láti ìlú òyìnbó tẹ́ ẹ wà. +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ kí á tẹ̀síwájú ní orí àwọn voices táwọn yẹn ti fi sílẹ̀, ká dẹ̀ máa gbé jáde ní ẹyọ kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, oríṣiríṣi àwọn èèyàn náà wọ́n dẹ̀ ti drop voice note wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi sílẹ̀, òun náà la ṣe máa gbé jáde. Apá bí òun la ti máa bẹ̀rẹ̀. Ẹ kú kalẹ̀.
Ẹ kalẹ́ olóòtú, ẹ kú Jímọ̀ ẹni, ẹ kú iṣẹ́ takuntakun. Olúwa pín gbogbo alẹ́ rẹ o, àní fún eléyìí gbà fúnra wa o. Mo kí ọ̀gá mi Mr. Jide Bab àti Àdùkẹ́ Eléwé, Àdùfẹ́ Eléwé, mo sì kí gbogbo ilé. Aláàjì ṣe rí ẹ̀gbọ́n mi tó wà ní Amẹ́ríkà tó sọ̀rọ̀ wípé ẹ̀kọ́ lílé jẹ́ fún gbogbo wa. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run ló kó mi yọ. Màmá tó sọ̀rọ̀ last, mọ́mì mi tó sọ̀rọ̀ last, ọ̀dà kan wà nù ẹ̀mí pẹ̀lú mi. Ṣe rí tí èèyàn bá ti ṣiṣẹ́ gbé lóòótọ́, tí ò bá múra, kò ní lè dìde ńlẹ̀ mọ́, kò ní lè dìde ńlẹ̀ mọ́. Bẹ́ẹ̀ tí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ Mohbad ó open some secret tẹ́lómi tí ilé mi ń pass, tẹ́lómi ń pass, gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi Abdullahi tó wà ní US sọ wípé a lot of people ló ń pass gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Lóòótọ́ ni wọn ò parọ́, wọn ò parọ́. Bẹ́ẹ̀ kọ́ ló ń kẹ́ ẹ̀ kó gbogbo wa yọ, kó fún wa ní ọgbọ́n àti mọ̀ àtòyè. Màmá tó ń sọ̀rọ̀ last, àwọn sọ̀rọ̀ ọ̀rọ̀ ni wọ́n nílẹ̀ níbi tó yẹ kó lélẹ̀. Èmi ni wọ́n ọ̀dà pé mi ni wọ́n ní Ọlọ́run rán wọn sí pé kó wọ́n sọ̀rọ̀ yẹn jáde. Wọ́n nílẹ̀ níbi tó yẹ kó wọ́n nílẹ̀, mo sì gẹ́tẹ̀ bó ti yẹ kí n gẹ́tẹ̀. Sẹ́rí Ọlọ́run sá ti kọ́lọ́run sá máa fi sọ ẹ̀sọ́ gbogbo wa. Kò sẹ́ni tó gbọ́n tán, kò sẹ́ni tó gbọ́n tó ẹni tó ń sọ ni, kò sẹ́ni tó gbọ́n tó ẹni tó ń sọ ni. Wọ́n lè máa sọ ẹ láti àárọ̀ kó ń fọdún 10 sọ yẹn. Níjọ́ tí wọ́n máa strike báyìí, wọ́n máa strike ní òní wẹ̀yìn wò. Bẹ́ẹ̀ tá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀kọ́ ló lè jẹ́ fún gbogbo wa. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gẹ́gẹ́ bí Prime Boy, èmi sì tún sọ, níbo ni fóònù, ta ló gba fóònù Mohbad? Ṣe rí fóònù yẹn tó ní pé "Where is my phone?" Nǹkan wà lórí fóònù yẹn. Sẹ́wọ̀n pé olóògbé náà tó sọ pé sí tí mo bá kú tán, sóhun tó fẹ́ lọ́ọ́ lò nìyẹn. Òun náà ti mọ̀, ó mọ̀, ìyá olóògbé, ìyàwó ẹ̀ mọ̀ wípé ohun tó wà, ìyá ọmọ ẹ̀, ẹ jẹ́ ká pè ní ìyàwó ni mọ́mí ẹni ká má pè ní ìyàwó ẹ̀, ìyá ọmọ ẹ̀, ìyá ọmọ ẹ̀ náà mọ̀ pé ẹrù wà nínú nǹkan wà lórí fóònù yẹn. Fóònù yẹn nísìnyí tó wà, kò lè mú jáde. Fóònù ò lè jáde, kò lè mú fóònù yẹn jáde, àfi tó ń bá fi lọ́ọ̀ wá fóònù yẹn jáde lọ́wọ́ rẹ̀ lókù ni fóònù yẹn lè jáde. Láì jẹ́ kí wọ́n bá fi lọ́ọ̀ sí, fóònù yẹn ò lè jáde, because nǹkan kan wà lórí fóònù yẹn. Gbogbo ohun tá à ń wá kiri, orí fóònù yẹn ló wà. Gbogbo pé ta ló pa, ta ló sọ̀rọ̀, ta ló bá sọ̀rọ̀ last, ta ló pè, orí fóònù yẹn ló wà. Ohun tó ṣẹlẹ̀ nínú ilé yẹn nígbà tó fẹ́ kú, time tí wàhálà yẹn bẹ̀rẹ̀ kó tó kí wọ́n bà kámẹ́rà nínú ilé yẹn jẹ́, memory fóònù yẹn ti record, ó ti wà ní orí ẹ̀, ó ti fóònù yẹn ti record, ó ti record gbogbo tó fẹ́ record, ó sì ti store ẹ̀. So ìyẹn bẹ́ẹ̀. Lórí Spending, sẹ́rí Spending tí ó sọ̀rọ̀ bẹ̀tẹ̀, àwọn èèyàn ń tí mo wo show kan tí wọ́n ṣe nísìnyí, wọ́n sọ pé ẹ owó ìpè kìíní kan kó má rò kó bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ owó kọ́lé lè tó wà lẹ̀, ẹ fowó lẹ̀, ẹ jẹ́ ká kọ́ yanjú ohun tó wà lẹ̀ náà, kí wọ́n má da àwọn èèyàn yìí láàmú, kí wọ́n ra tó lẹ̀. Gẹ́gẹ́ bí mọ́mì mi ti sọ wípé kọ́lọ́ ààbò Ọlọ́run kó dájú lórí àwọn méjèèjì, ààbò Ọlọ́run kó wà lórí bàbá Mohbad náà, bàbá olóògbé, àti gbogbo alápapọ̀ tá à ń wá justice fún Mohbad, kí ikú má pẹ̀ nìkan wa, àrùn kó má ṣe nìkan ni wa, ká wà láyé, ká wà láàyè, àwa tá a bẹ̀rẹ̀ ká rí òpin ọ̀rọ̀ náà. Ìyẹn kọjá lọ.
Ṣe rí lórí ìyá olóògbé, ìyá Mohbad, ṣe rí ìyá yẹn kò tí mo rò pé bóyá ohun tó ń ṣẹlẹ̀ nísìn òun lè àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà o. Àṣegbé kan ò sí láyé yìí, àṣegbé àṣepamọ́ ló wà. Ṣe rí ní ìlú tèmi wà yìí, o lè máa ṣe nǹkan lọ, kó máa ṣe nǹkan lọ, àwọn ọlọ́pàá máa sọ ẹ, wọ́n máa sọ ẹ, wọ́n máa sọ ẹ, wọ́n máa sọ ẹ. Ọjọ́ tó bá máa mú ẹ báyìí, tó bá ti mú yàn báyìí, wọ́n wá fi gbogbo record ẹ̀ hàn, wọ́n á fi hàn, wọ́n á fi hàn báyìí wípé wo nígbà báyìí, wọ́n á fi hàn lórí screen ní ibi tó gbà tí kámẹ́rà kọjá, ibi tó ti gbà kọjá tí kámẹ́rà wà ń bẹ, bóyá ti ṣe é tí wọ́n ti tẹ̀lé, wọ́n á sọ fún, wọ́n á fi hàn. Ìgbà tí mọ́mí wa ń sọ̀rọ̀ tó ní pé.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà ká jẹ́.
Ló Aláàjì, ẹ kú iṣẹ́ o, ẹ kú gbogbo ìgbà o. Ọlọ́run á bá wa yanjú ẹ o, àṣàṣeyọrí o. Justice for Mohbad ó ti rè é, mo mọ̀ pé ó ti dé tán. Gẹ́gẹ́ bí bàbá tó wá láàárọ̀ tó sọ, bàbá wa tẹ́ kọ́kọ́ gbé sórí ètò láàárọ̀ tó máa ń wà, ó ti dé tán. Nǹkan tí girama tó wá sọ, nǹkan tó ń sọ yẹn à kò lè ṣeé ṣe mọ́. Gbàrà tí Ọlọ́run ti lo Ìyábọ̀ Òjó yẹn tán ti rí pé àwọn tó wà ń bẹ̀ wọ́n lágbára. Ìgbà yẹn ni gbogbo wọn ti dákẹ́, àti ọlọ́pàá àti Sanwó-Olú àti kọmíṣánná, gbogbo wọn wọn ti dákẹ́. Wọn ò mọ nǹkan tán lè ṣe torí kò ṣeé gbé síta. Ọlọ́pàá mọ nǹkan tó máa ṣe tó bá fẹ́ ṣiṣẹ́. Tọ́lọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, ó mọ nǹkan tó máa tán lè ṣe dáadáa. Àti investigation o, àti integration o, bó mọ nǹkan tán lè ṣe. Wọ́n mọṣẹ́ wọn bẹ́ẹ̀ tí wọ́n ti kọ́wọ́. Ẹ wò gbà tán bully ọmọ yìí káàkiri. Ṣebí ìgbà tó wá lọ síbi tó ti ń ṣe fídíò whatever whatever, àbí kí wọ́n pe ibi iléeṣẹ́ ibi tó wà tó ti lọ ṣe recording, tọ́tọ́tọ́ lọ bá ń bẹ̀, tó ń bully ẹ̀, tó ń lé káàkiri, tó dẹ̀ kọ lẹ́tà lọ, tí lọ́ọ̀yà kọ lẹ́tà tó ń gbèrè sí kọ̀ọ̀kan. Ẹ ti mọ̀ pọ́wọ́ ti kọ́wọ́. Ọlọ́run ti lo Ìyábọ̀ Òjó, ti wó òkú ẹ̀ jáde kán tó mọ̀ wípé nǹkan táwọn ṣe yìí, tó bá jẹ́ wọ́n mọ̀ ní wọ́n ní wókú yẹn jáde. Wọ́n mọ̀ wípé kán kó àwọn tó wà lé àbí kó wo ló pa, kì í ṣe pé l'accident, kì í ṣe pé sick, kì í ṣe pé gbogbo àwọn tó wà lé ló náà máa kó. Àwọn Nàìjíríà police wọ́n mọṣẹ́ wọn níṣẹ́ bẹ̀ tọ́wọ́ bá ti kọ́wọ́. Tí Timothy yẹn jẹ́ kí n mọ̀ dáadáa bẹ̀tẹ̀ Ọlọ́run ba ìmọ̀ wọn jẹ́. Bó ṣe máa rí náà fún Mohbad ni a máa rí justice tójú máa tì wọ́n. Ọmọ tó ń sáká bí wèrè yẹn, tójú máa tì wọ́n. Àti pé ẹni tó lọ ọmọ kó ti mọ̀, kó ti jáde, kó ti wọ́gbọ́n, kó ti wọ́gbọ́n fún, kó ti jáde, kó gbọ́ ọmọ ẹ̀. Torí à ń gbọ́ ńgbà kan pé ó máa sọ wípé òun ò mọ̀ pé ó má rí pé wọ́n ń gbé wá bíi sisi wá bò ní ààfin ni. Tòótọ́ dẹ̀ ni Sam Larry, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn náà máa ń gbé lọ. Ó dẹ̀ wà nílé Mohbad. Ẹ wo nǹkan tó ọmọ yẹn ṣe, ó lè ojú ó fẹ́ gbé torí pé yẹn ò ní ọkùnrin. Kí ló le tó yẹn? Ilé ayé là bá gbogbo ilé ayé là máa fi sí lọ torí pé òun lọkùnrin ó dẹ̀ torí pé ẹbí ọmọkùnrin ọmọ ńgọ náà báyìí. Àfi kọ́kọ́ gbàdúrà fún orí ẹ̀ láyé ẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kọ́ gbàdúrà fún ni. Wà di báàgì pé kó pa ọmọ ọlọ́mọ kó lè gbé ọmọ fún Ẹni tó lọ́mọ, ẹni tó ń wá àròlé. Ẹ wàhálà àti àròlé tó ń wá yẹn ni ò jẹ́ kí àwọn ọlọ́pàá ṣiṣẹ́ mọ́. Wọ́n ti ọwọ́ ti kọwọ́ ni láti bẹ̀rẹ̀. Wọn ò bá tẹ̀ sí ṣiṣẹ́ yẹn ná. Ọwọ́ ti kọwọ́ ni o, Aláàjì. Kì í ṣe pé wọn ò fẹ́ ṣe o, ọwọ́ ti kọwọ́ ni. Ìgbà tó ti lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ gbogbo ẹ̀ lọ gbogbo ẹ̀ tí tó jẹ́ kí gbogbo kí H Radio gan o kòkòkò mọ̀ wọn. Àwa náà ò sinmi, àwa náà ò sinmi. Ẹ̀yin náà ẹ dìde pé yes, ẹ ní fi kinní sílẹ̀ mọ́. Ẹ mọ̀ pé ó máa tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wò pé yes, ó dìgbà tí justice bá dé. Ó ní ẹ kú iṣẹ́ o, Aláàjì. Lọ́n àbá wa ṣàṣeyọrí o. Àyè ẹ kú iṣẹ́ o. DJ Bas J, ẹ kú iṣẹ́ o. Àdùkẹ́ Àdùfẹ́ Eléwì, ẹ kú iṣẹ́ o. Àrí justice o, ìṣàlà o. Àkújímẹ̀ ní àsọ̀pọ̀lọpọ̀ rẹ o. Àmín.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣé ẹ ti gbọ́? QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájé òkú bàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Hello, Alhaji Quadri Hamzat, ẹ káàárọ̀ o, ẹ káàsán o, ẹ mà kú iṣẹ́ Alhaji mi ọ̀wọ́n. Ṣé dáadáa ni mo tún bá yín lè ní o? Ṣé àlàáfíà lẹ́wà? Gbogbo ilé ń kọ́ o? Ẹ ṣé o, ẹ ṣé gbogbo ìgbà wa o. Lórí ọ̀rọ̀ Bukky Jesse tẹ ló sọ̀rọ̀ nípa ọba Ẹlẹ́gùṣì àti tó sọ̀rọ̀ nípa Wùmí pé kí Wùmí kó lọ gbọ́mọ fún ọba Ẹlẹ́gùṣì. Ẹ ó nìkan tájárí kó tó máa gbò tí Bukky Jesse tí ò bá rí kò ní sọ. Bukky Jesse ó ti ṣèwádìí ẹ̀ dé kékeré mi yín ni ó ti túṣu Wùmí dé ìsàlẹ̀ kòkò. Wùmí gan mọ̀, ó mọ̀ pé ìkan gbòógì ní Bukky Jesse lára àwọn tó ń tú àṣírí òun síta. Àṣírí àṣírí gidi dẹ̀ ni, kì í ṣe gbàǹtu ẹ̀yọ́ àṣírí. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ gbogbo àwa ẹbí QH Radio, àwọn tó kàn ń sọ̀rọ̀ sí Mohbad pé kò lọ, pé ṣé kò yẹ kó wò kó tó fẹ́ Wùmí ni. Ṣèbí ọmọ yẹn ti kọrin, ó ní Naira Marley ló gbọ́mọ fóun, Naira Marley ló gbé Wùmí fún Mohbad. Ìgbà tán dẹ̀ gbé Wùmí fún Mohbad tán, wọ́n lo kayamata, wọ́n lò ó fún Mohbad. Kì í ṣẹ̀bi Mohbad náà. Ẹ má jẹ́ ká máa dá Mohbad lẹ́bi. Oògùn ó máa ń gùn dùnyàn lọ́nì. Kí ni ọjọ́ orí Mohbad? Kí lọ́jọ́ orí ẹ̀? Kì í ṣe ibi tọ́jọ́ orí ẹ̀ náà bá mọ náà ló máa gbọ́mọ náà ni. Ẹ má jẹ́ ká máa dá lẹ́bi o. Ó ti kú báyìí, orí wa àrímọ́ o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ ìyá Mohbad, ayé àárọ̀ ayé ẹ̀, ọ̀sán ayé, alẹ́ ayé ẹ̀ ti bàjẹ́ báyìí, kò tí ì mọ̀. Olórí burúkú ẹ̀, ara àwọn wèrè tó sá kúrò lọ́gbà Ọbádàre ni. Ọgbà Ọbádàre náà ti ń tọ́jú ẹ̀, ó sá kúrò ńbẹ̀ ni. Bí tiẹ̀ ṣe rí nìyẹn, kò tí ì yé báyìí. Páyé páyé òun ti bàjẹ́, kò tí ì yé. Lórí ọ̀rọ̀ ọba Ẹlẹ́gùṣì, kí Wùmí kó lọ gbé Adéwálé lọ sáàfin. Adéwálé ní ọba Ẹlẹ́gùṣì sọ Liam. Adéwálé dẹ̀ ni wálé o, wálé o, Gbọ́mọ lọ sílé ọlọ́mọ Wùmí. Ẹnìkan sọ̀rọ̀ lánàá, ó lọ́mọ orí gbá òkè rí ìdíjòkó. Bẹ́ẹ̀ ni Wùmí ò lè rí ìdíjòkó mọ́. Ẹ rí bó ṣe ń sáré kiri báyìí. Kí ló mú tó fi ń sáré kiri? Kí ló mú Wùmí tó fi ń sáré kiri? Tíṣẹ́ ọwọ́ ẹ̀ bá mọ́, ṣé ó yẹ kó máa sáré kiri ni? Lórí nǹkan tó ṣẹlẹ̀ nílé Mohbad, wọn ò ṣe fídíò ẹ̀. Tó bá jẹ́ pé kì í ṣe pé ó ní nǹkan kan tó ṣe fún Mohbad, ṣebí gbogbo wọn ló ní fóònù dání tó lè fídíò níbi tára Mohbad. Tán bá jẹ́ pé lóòótọ́ náà sọ pára Mohbad ò dá, tán gba abẹ́rẹ́ fún, tán ṣe, ṣèbí ó yẹ kán lè fídíò ní táìmù báyìí. Fídíò yẹn náà bá wá máa jù síta báyìí. Wọ́n ṣèbí bóyá wọ́n mú wọ́n fẹ́ ṣe ọ̀rọ̀ Mohbad ní òkú òru ni bẹ̀tẹ̀ ó ti bu wọ́n lọ́wọ́, ó bu wọ́n lọ́wọ́ gidi ni. Ṣé ọba Ẹlẹ́gùṣì ò sí lára àwọn tó lọ gbowó fún ìyá Mohbad? Ọba Ẹlẹ́gùṣì wà nínú wọn, ọmọ Tinubu náà wà nínú wọn, gọ́vnà Èkó Sanwó-Olú, Sanwó-Olú, Sanwó ikú, òun náà wà lára Sanwó àdánù, òun náà wà lára àwọn tó lọ gbowó fún ìyá Mohbad. Ọba Ẹlẹ́gùṣì náà wà lára àwọn náà tó lọ gbowó ránṣẹ́ pé kán lọ bá ń gbé fún ìyá Mohbad. Kò tí ì yé báyìí, ó dìgbẹ̀yìn ọ̀sẹ̀ kó tó mọ̀ pé ayé òun ti bàjẹ́ sínú, ayé ẹ ti bàjẹ́ sínú báyìí ní ìyá Mohbad tán pè ní bọ̀sẹ̀ yẹn, kò tí ì mọ nǹkan kan. Bó ṣe rí nìyẹn. Prime Boy, adúpẹ́ lọ́wọ́ Alhaji Quadri Hamzat bó ṣe gbé Prime Boy wá sórí ètò lánàá. Adúpẹ́ bí Prime Boy náà bó dẹ̀ ṣe rọra lo wisdom tó fi sọ̀rọ̀ yẹn. Adúpẹ́, a mọ̀ pé tó bá tàsìkò àti yàgbẹ́, fùrọ̀ á máa là. Bẹ́ẹ̀ ni bó ṣe bí Prime Boy ṣe ṣe yẹn, ó dáa gan ni. Adúpẹ́ gan lọ́wọ́ yín, Alhaji. Adúpẹ́ gbogbo ilé ọba Ẹlẹ́gùṣì. Kí ló dé tí ò jáde sọ̀rọ̀ láti yọ ọjọ́ ẹ pé irọ́ náà mà pamọ́ o? Ó ṣe olóòdù sílé, kò jáde sọ̀rọ̀. Ẹ mọ iye oṣù tó ti pariwo báyìí pé ọba Ẹlẹ́gùṣì ló ní ọmọ. Kí ló dé tí ò bá ń ṣe ọba Ẹlẹ́gùṣì ló ní ọmọ? Kí ló dé tí ò jẹ́ kó ọba Ẹlẹ́gùṣì kó jáde kó wá debunk gbogbo bí gbogbo àgbáyé ṣe ń sọ̀rọ̀ sí i? Ẹ kó kàn kó tìjú kúrò, kọ́ba Ẹlẹ́gùṣì kó tìjú kúrò, kó gba ọmọ ẹ̀, kó gba ọmọ ẹ̀, kó má jẹ́ kí Wùmí pa ọmọ ẹ̀ dànù, torí Wùmí ó kàn máa pa ọmọ ẹ̀ dànù gbà bá yá ni. Torí nígbà tó jẹ́ pé tèjọ̀nà méjì bá ti kú ọmọ yìí nìsín tán gbá nílé Mohbad, tọ́ba Ẹlẹ́gùṣì ò dẹ̀ jáde sọ̀rọ̀, ṣé ọmọ awádọ́ ọmọ tí ò ní bàbá ni? Abẹ́ta kọ́ba Ẹlẹ́gùṣì kó jáde kó wá gba ọmọ ẹ̀, kó má dẹ̀ ṣe lóko òru, torí nǹkan tá a máa sọ báyìí ni pé ìgbà tó bá pẹ́ tán tí ń fà á, tán tí ń fà á, pé ọ̀dọ́ náà ni Mohbad ní ẹni Liam máa já sí gbẹ̀yìn, pé ṣùgbọ́n pé òun ti máa daṣọ bò mọ́lẹ̀ ni. Kò sí kankan tí ọba Ẹlẹ́gùṣì ń daṣọ bò mọ́lẹ̀. Kán gbọ́mọ yẹn, kán gbé, wọ́n ti gbé sí ẹgbẹ́ ọba Ẹlẹ́gùṣì, wọ́n gbé sí fèsì ẹ̀, wọ́n ṣe ọba Ẹlẹ́gùṣì ló lọ́mọ, kó jáde kó wá gba ọmọ ẹ̀. Bó ṣe rí nìyẹn. A dẹ̀ máa rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad, torí ibi tọ̀rọ̀ ti dé dúró lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ báyìí. In fact, Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó kú iṣẹ́ o, ó kú iṣẹ́ gan-an ni. Ẹ túbọ̀ máa bá wa wọ́ọ̀dí wọn, ẹ túbọ̀ máa bá wa wọ́ọ̀dí ìjọba Nàìjíríà. Ṣé wọ́n lórí wọn ti gbálẹ̀ ni? Ṣé gbogbo àwọn ìjọba Nàìjíríà, wọn lórí wọn ti gbálẹ̀ látòkèdè sàlẹ̀ ni? Ẹ túbọ̀ máa bá wa wọ́ọ̀dí wọn. Alhaji Quadri Hamzat, ẹ ṣé o, ẹ ṣé o. Mo tún sọ ilé mo dúró náà. Mo wá fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀gá mi tí gbogbo àwa bíi kí èsì rẹ̀ dù tá tán dáwó fún. Adúpẹ́ o, gbogbo wa ànímọ̀kóró ẹ̀yin náà o. Ọ̀gá mi Akínọlá, ẹ̀yin náà kẹ́ ẹ mẹ̀ntẹ́ẹ̀nì owó yẹn o, àádìrún àádìgbà fún yín o. Lágbára Ọlọ́run, olè ara olè ẹ̀mí kò ní jà yín o. Kẹ́dẹ̀ sọ fún ìyàwó yín kó má tàwìn o, tó kó kàn tẹ̀sí kówó yẹn dání, torí gbogbo nǹkan tẹ̀ tí wọ́n jù báyìí, ó ti wọ́n jù, àmọ́ pé kò lè máa rí bí eléyìí lọ. Kán ti lọ tọ́jú owó yẹn díẹ̀ ná, torí gbogbo nǹkan tí wọ́n o, kó má di pé lọ rajà wọ́n gógó, kó má di pé ó wá já. Tí wọ́n mọ̀ pé tá èèyàn bá rajà wọ́n tó bá já, ibi tí gbèsè ti ń wọlé nìyẹn. Gbèsè ò ní bò yín o. Ìmọ̀ràn tí mo lè gbà yín nìyẹn. Kẹtẹ̀sí lọ kówó yẹn pamọ́ ná, kẹtì máa má lè jì bẹ́ẹ̀ ṣe má lè jì. Bó ṣe rí nìyẹn, torí gbogbo nǹkan tí wọ́n jù nísìn. Ẹ ṣé gbogbo àwa bíi QH Radio, mo dúpẹ́ o. Àpòtẹ́ tí mówó níṣòfò Tọwọ́ yín bá kàn sàlẹ̀ àpò, dọ́là pound ló máa máa fà jáde lágbára Ọlọ́run. Ẹ̀yin náà, Aláàjì Quadri Hamzat, iléeṣẹ́ yóò ní jóná o. Ẹ bá mi play gbogbo o voice message mi tó bá kọjá 5 minutes o. Ẹ bá mi kí àyè bọ̀bọ̀ o àti DJ Bajé àtàdùfẹ́ akéwì. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe é ti gbọ́? QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, kájẹ́ ó bùgbàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré ìdárayá.
Ẹ kú ètò, ẹ ǹlẹ́ mọ́. Hello Alhaji, ẹ kú ètò, ẹ ǹlẹ́ mọ́ míìsì tàǹtẹ̀ máa ń wà lórí ètò. Ẹ ǹlẹ́ o. Àdùkẹ́ olóhùn ẹyọ ńkọ́ o? Ẹ bá ń kí o. Ẹ dẹ̀ bá mi kí ayé bọ̀bọ́. Ẹ ní wọ́n kú ètò, wọ́n kú iṣẹ́ ọpọlọ. Nípa ọ̀rọ̀ Wùmí àti Prime Boy, ikú tó pa Mohbad is a pre-plan, kò kì í ṣe kò wá lójijì, wọ́n ti plan ẹ̀. Ṣóò tó lọ ṣe yẹn kì í ṣe pé ìyẹn ò jẹ́ accident, wọ́n plan ẹ̀ ni. Nǹkan tí mo rí tó yọ Prime Boy ni pé wọ́n lè kúrò nínú mọ́tò, torí pé tó bá bá wọn délé, kò sọ̀ṣẹ́ tó lè fi wẹ̀ mọ́. Àìmá bá wọn délé, Wùmí ti yí irọ́ mọ́ lórí. Wùmí dẹ̀kẹ̀rẹ́, ọmọ títì ni, ó ń purọ́, ó ń mu gbaná, ó ń ṣe transformer káàkiri, ó ń pín káàkiri. Ọmọ títì ni, kò ní tìjú. Ṣé ẹ mọ̀ yìí pé ẹni tán ló bímọ fún kò lè wá gbọmọ lójú lọ́wọ́ Mohbad? Ìyẹn wọ́n ṣe ń rán èèyàn kan máa lù káàkiri, kan máa lù káàkiri. Ká ní ó ti mọ̀ wípé tó bá níyàá dáadáa ni, ó ti yẹ kán ní kó yẹra fún ọmọbìnrin yẹn. Ìbá escape ikú yìí, ṣèbó ti lọ gba visa ẹ̀ kó sá lọ fún wọ́n mọ̀ọ́mọ̀. Àti pé ijọ́ tí gbogbo èrò fi wá ní inú ilé ẹ̀ yẹn tí bàbá Mohbad bá gbogbo wọn bẹ̀, ìjọ yẹn náà ní lọ́ọ̀yà tán fi fìkẹ́ ẹ̀ látàtàn pátán, tán fi fìkẹ́ ẹ̀ ń tẹ gbogbo wíìl. Ẹni ibi ni wọ́n, ẹni ibi gan-an ni wọ́n. Tí bàbá ẹ̀ ò bá jẹ́ pé ẹni tó súnmọ́ Ọlọ́run ni, torí òun nìkan ni wọ́n mọ̀ pé ó lè jẹ́ alátakò fún wọn, wọ́n bá ti yanjú bàbá yẹn. Àdúrà eléyìí tí ó ń gbè sẹ́yìn ẹ̀, owó ló fi di lẹ́nu. Dàrósà tí ò tí ì sọ̀rọ̀, ẹ̀wọ̀n ni wọ́n jìjọ fi ń ṣeré. Àti ìyá òṣì, ìyá Mohbad, ìyá òṣì alátẹnujẹ, ìkankan náà ni wọ́n ti jìjọ gbé nǹkan náà jẹ. Ẹ wo ọmọ tó ń pèrè ẹ̀ ní tó sọ pé òun 24, tó ń hùwà 65 years old, gbogbo ètekéte ló wà lọ́kàn ẹ̀ bẹ́ẹ̀ tí ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ now. Àṣírí máa tú, àṣírí máa tú, torí ọmọ yẹn ò sùn. Ọlọ́run á dẹ̀ tú àṣírí wọn.
Àtìyẹ́ ẹ̀ àtòun náà. Ó wá wọ̀ fún àdúrà ńsìn tí ò bá fẹ́ lọ ṣẹ̀wọ̀n, nǹkan tí ò mọ̀ bóyá ń dẹ̀ jíjọ plan ẹni pé kán pa torí ogún ẹ̀. So Ọlọ́run Olódùmarè ó máa yọ Prime Boy bẹ̀tí nǹkan ẹni bá lè bá Prime Boy sọ̀rọ̀ kó má máa yájú sáwọn bloggers yẹn mọ́, torí gbogbo wa yìí náà la dáwó ní ọ̀dọ̀ Yèyé Kúdí ńgbà yẹn. Ó níye tí irú Tẹ́ni ọmọ ológo dá lórí platform ẹ̀ tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bu lánàá. Ó dùn èmi gan. I wasn't annoyed, I wasn't happy bó ṣe ń sọ̀rọ̀ wípé àwọn òbí òun ni gbogbo tí wọ́n sọ pé wọ́n ò fẹ́ pé kó lọ ṣe Christmas nínú ọgbà tí gbogbo wa bọ̀rẹ̀ onítọ́rọ̀ oníkọ́bọ̀ tí wọ́n dá gbogbo ẹ̀, wọ́n gbà jáde tán, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá ń gbogbo ètò ń sọ yẹn kò dáa tọ́. So ó yẹ kán bá sọ̀rọ̀ kó mọ bó ṣe máa sọ̀rọ̀ fáwọn èèyàn.
Bàbá náà ní bàbá ò fẹ́ràn, bàbá tí ò fẹ́ràn ó máa fún ẹ lọ́jọ́ tí ó máa ṣàdúrà kó lóyún, kò dẹ̀ fẹ́ràn ẹ̀. Ẹ wò ó.
Àwáwí ni Wùmí ń sọ nípa bàbá Mohbad. Ó ti mọ̀ pé bàbá Mohbad ní alátakò wọn. That's why ló fi ń yí nǹkan mọ́ bàbá yẹn lẹ́sẹ̀. Ó ti bọ́ lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀ ti bọ́.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábí.
A jẹ́ pé ká máa sọ fún gbogbo yín tí ẹ jẹ́ olólùfẹ́ wa pé a ní rí jù báyìí lọ ní abala People's Opinion fún ti alẹ́ yìí. Tó bá di lọ́la lágbára Ọlọ́run, a tún máa tẹ̀wájú fún àkọ́tún. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.